Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àbólóṣìlẹ̀ lè mo gbowó lọ́wọ́ ìyá ẹ̀ rí ni, àbí ìyá ẹ̀ fún mi lówó oúnjẹ rí ni? Akínbọ̀bọ̀yè, apá tí alápá, apá tí alápá, ọ̀bùn olòṣì, gbogbo ọ̀yàn ti bàjẹ́. Ọmọ ọdún mélòó ni ẹ tó dàbí òkú ọdún 3 nù sáré? Olórí ibú, ó dàbí ẹlẹ́dẹ̀ tó bọ̀ tí ò jiná. Olòṣì, abẹ́ máa rí wèrè iṣẹ́ tó ti bàjẹ́ fún ìwọ tó ti bàjẹ́ fún gbogbo owó ẹ̀ ló ti dín làpálàpá làkú ègbé. Olòṣì alábẹ́ rírùn, gbogbo abẹ́ ẹ̀ báyìí, gbogbo ẹ̀ ti ṣẹ̀gẹ̀dẹ̀, ó ti ṣẹ̀gẹ̀dẹ̀, ó ti dógùn. Gbogbo ìtàn abẹ́ ẹ̀ báyìí, níjọ́ tó ṣí ìtàn, níjọ́ tí wọ́n crop ìtàn ẹ̀ lórí social media yìí, mo ní pé ẹ gbà mí, ọkùnrin wọn ló fẹ́ wọnú eléyìí? Oko parun ni, oko parun lábẹ́ eléyìí. Ìwọ táyé ẹ̀ ti bàjẹ́, eléyìí kíkan, kọ́kọ́ lọ ṣe eyín ẹ̀ náà, kọ́kọ́ lọ ṣe eyín ẹ̀. Bí eyín ẹ̀ ṣe kọ́ yẹn, ẹnu ẹ̀ máa máa rùn. Ṣíṣú bí stream mi, ó máa ṣòfò nítorí àwọn ṣe ṣépè fún mo rí pé ó ń stream mi. Abẹ́ẹ̀rí ìwé lẹ́tà yìí ẹ̀ ti bàjẹ́ yìí. Olórí burúkú, olòṣì, wèrè, network ẹ̀ ti lọ. Akínbọ̀bọ̀ yìí, ó máa ṣòfò ni o, ó máa ṣòfò ni, ó máa ṣòfò tó máa ráre ayé. Ìwọ làwọn ọmọ ẹ máa kú mọ́ ẹ lọ́wọ́. Ìwọ gbọ́ngàn fúnra rẹ, ẹ̀mí ẹ̀ máa sọ sí, ẹ̀mí ẹ̀ máa sọnù sí. Tó bá ti bí ìyá aláya ẹ̀dá gbẹ́gẹ̀ sí ṣú ẹ̀yọ́ kan tí máa ṣe fún ẹ lélẹ́yìí, torí olóòrùn ni ẹ, wèrè gidi ní everybody máa avoid ẹ. Ṣé mo ta sí ìyá ẹ rí? Àbí mo ta sí ìyá aláya ẹ rí lórí social media yìí? Olórí ibú, olòṣì, olóhùn gbàdúrà fún Bíọ́lá Báyọ̀. Ó lọ gbàdúrà fún àwọn ọmọ òṣì tó gbà lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ òṣì tó ti gbà lọ́wọ́ ẹ̀. Olórí ibú, àdánìkan jẹ́ àdánìkan mu. Èmi ni mo sọ pé kórìí ẹ burú? Ṣé mi mo ní pé kò yan orí ibú wá látọ̀run? Olòṣì, kò lẹ́bí kò lára. Òkú Èkó, òkú Amẹ́ríkà. Tamẹ́ríkà ò bá gbé òde, padà lọ sílé kó lọ dáko. Tí Amẹ́ríkà ló bá sọ ẹ́ di wèrè, padà lọ sílé náà. Adúfẹ́ Akínbọ̀bọ̀yè, kò ní dáa fún ẹ. Mọ́tò tó ń wá ẹ ló máa ṣekú pa ẹ́. Ó máa rìn pàdé àgbákò lọ́nà ni. Olòṣì, ẹ rí gíláàsì ẹ, ó dàbí tẹ yí àdán. Ọmọ àlè ẹlẹ́dẹ̀, ẹ wo bó ṣe rí, ẹ wò kan tó ń bú mi, ẹ wo ẹlẹ́dẹ̀, ẹ wo apàtì àlàtà ẹ, ẹlẹ́dẹ̀ tó ń bú mi, aláìní tìjú. Ó kọ́kọ́ lọ gbàdúrà fún àwọn ọmọ ẹ tó gbàdánù. Ìwọ surrogate mother lásán lásán, ìwọ tó bímọ tó gbà lọ́wọ́ ẹ tó rọ ọmọ tọ́, ìwọ tó rọ ọmọ tọ́, ìwọ tó rọ ọmọ wò, bàbá àwọn ọmọ ẹ̀dà, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó bí ẹ. Olórí burúkú, kò ṣerú sórí rí. Ẹ wo bó ṣe dé bonnet, ẹ bonnet lọ́sàn-án gan lamẹ́ríkà. Ẹni pé lè ti ya wèrè. Tí Amẹ́ríkà bá tiẹ̀ wá ń kọ́ wèrè tó ń kọ́ wèrè tó ń ká síwín, kò yẹ kó sọ fún yín pé gbogbo ibi tẹ́ máa jẹ̀dẹ́ ni. Ṣọ́ọ́dí kò ṣe rè wá Jámánì ni? Ṣọ́ọ́dí kò ṣe wèrè wá Jámánì ni? Olórí burúkú, ò ṣe máa padà bú mi. Ẹ wo bó ṣe ń wò, ó dàbí ọ̀pọ̀lọ́, ojú ẹ̀ rí kọ̀ǹgbà kọ̀ǹgbà. Bójú ẹ̀, ẹ wo bójú ẹ̀ ṣe rí, ojú ẹ̀ dàbí ojú tóòdù. Gbogbo eyín ẹ̀ ti kán, gbogbo ẹnu ẹ̀ ó ti fagbó fagbó fagbó, gbogbo ẹnu ẹ̀ ti ní píìlì. Ẹ wo bó ṣe rí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó so mọ́ ẹ, kò ní dáa fún bàbá ẹ, kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún ìyá tó bí ẹ. Àwa wí tán, ó lòun ò ṣèyàn lásán. Ìwọ wo? Ìwọ tó fúyẹ́ ju òwú cotton board lọ, mélòó lára ẹ? Ó ṣèyàn lásán. Ó kọ́kọ́ lọ fagbára ẹgbàá àwọn ọmọ òṣì ẹ tó bí tọ́gbà lọ́wọ́ ẹ. Ìwọ tó bímọ tí Amẹ́ríkà gbọmọ lọ́wọ́ ẹ, jẹ́ n comment fún pé, máa comment fún pé òfo ló máa ṣe Àdùfẹ́. Ló máa ṣe Àdùfẹ́, kò ní dáa fún ìyá ẹ̀. Máa gẹṣin lọ ká ìyá ẹ̀ mọ́lé. Ikú òjijì ló máa pa ẹ́. Ẹ jẹ́ n comment fún bẹ́ẹ̀. Òwà wàá pè mí ní bully. Mo ti comment fún ìyá ẹ̀. Ògùn ògùn ló máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀. Ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ ó ní ṣáwọn tó dáa jẹ. Mo ti comment fún ìyá ẹ̀. Olórí burúkú, olóbò rírùn.
Mo ń bọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ òfò, òfò àdùfẹ́, àbórí ẹ̀ ti dàrú ni. Go and take your medication. Àbúrò èlélẹ́yìí, àwọn èèyàn tí ń sọ fún pé ó need medical attention. Ẹbẹ́ rí wèrè yìí, wèrè lájọ tó ti wà l'Amẹ́ríkà, kò gbé, kò ya, kò ya, kò fa, kò gbé, kò tà, kò yùn, kò lọ lérí, wọn ti gbọmọ lọ́wọ́ ẹ̀. Ìgbà míì àwa sunkún, àbíjàkà àbíkẹ́jàkà bá àbíkẹ́jàkà bá ló jẹ́ kó gbọmọ náà. Gbogbo itọ́ báyìí, Ọlọ́run ló mọ̀ wá tó ti fọ yín gbẹ̀yìn. Gbogbo itọ́ á máa ṣàn lẹ́nu ẹ̀ báyìí. Ẹ mọ̀ bí kéèyàn ní epilepsy, kéèyàn ní wárápá. Ṣe mọ̀ pé àwọn tó bá ní wárápá, tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa ní fóòmù lẹ́nu. Gẹ̀yìn ó ní wárápá, òun náà ló ya wèrè, gbogbo ẹ̀ ló kúnra ẹ̀ tó bá ṣe. Àbí kẹjẹkẹ bá mi lè dáríjì láéláé, òun ló jẹ́ kó gbọmọ mi. Àbí kẹjẹkẹ bá mi ní forgive ẹ̀ láéláé, òun ló jẹ́ kó gbọmọ mi. Tó bá tún dọ̀la, èyí sábà ló jẹ́ kó gbọmọ mi. Mi lè forgive ẹ̀, sábà ló jẹ́ kó gbọmọ mi. Tó bá tún dọ̀tún la, ìyàwó eégún, ìyàwó eégún ló jẹ́ kó gbọmọ mi. Mi lè dáríjì ìyàwó eégún, òun ló jẹ́ kó gbọmọ mi. Tó bá tún dọ̀tún la, àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀, àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀ ló jẹ́ kó gbọmọ mi. Olórí burúkú, àjọ tó ti wá àwọn tó jẹ́ kó gbọmọ ẹ̀ kò tí ì rí ó lò ṣì. You say from tomorrow go for her, go for who? Èmi á lọ fún wèrè, èmi ò lọ fún wèrè bó ṣe wà yẹn. Èmi ò bá àwọn wèrè jà. Wèrè lélẹ́yìn náà, wèrè gidi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, à ń ṣe show aka epistle. Ẹjọ́ ṣe mo fi actress Bíọ́lá Báyọ̀ ṣe yẹ̀yẹ́ tó ń wá pé òun máa kú, ọkọ mi ló ràn mọ́ lójú. Gbogbo èròǹgbà yín sọkọ mi, orí tí yín ló máa dà. Ẹrù tẹ́ bá mọ̀ pé lè dá gbé ní kẹ́dì. Bẹ́ẹ̀ mo sọ fún yín, mo gbé ọkọ sórí ni, mo gbé ọkọ sórí ni. Ìwọ tó bá pé wà ò ní pé padà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, lọ bèrè ìwọ dáadáa, lọ wádìí ẹ̀ wò, wọ́n á sọ fún ẹ. Mo gbé ọkọ mi, mo rù sórí ni, torí mi mo mọ orí tí mo fọ́gi fọ́pẹ̀ ká tó jọba ara wa débi tá a dé yìí. Olórí burúkú, ó yí sì fún ẹ níwọ ò mú bàbá ọmọ ẹ kó mú mọ́lẹ̀. Láìjọ tí bàbá ọmọ ẹ ti lọ, kó má lè rọ́kùnrin máa dún ẹ. Àdùfẹ́, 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 àbí tí wọ́n pè ládùfẹ́. Ìwọ tó yẹ pé àríjápa, àríjápa ni. Tí wọ́n bá jádùfẹ́, ó yẹ káwọn ọkùnrin máa dùn ẹ fẹ́ ni. Ó yẹ kí àwọn ọkùnrin kọ́ máa dùn ẹ fẹ́ pé wọ́n fẹ́ fẹ́ ẹ. Ìwọ kẹ̀, kò sádùfẹ́ kankan lára ẹ. Àdùfẹ́, ìwọ àdùfẹ́, ìwọ ewúrẹ́ yìí, ìwọ ewúrẹ́ tó ń fẹ́ wọn yìí, ó lò sí bó ṣe wà yẹn, ó máa fowó rokodo ni, ó máa fowó rokodo ni. Imagine, look at this stupid smelling smelling àdùfẹ́, eléyìí tó ń rùn yìí, eléyìí tí ò kí ń wẹ̀ yìí, eléyìí tó yẹ pé ó bóra títí torí pé káwọn ọkùnrin lè fẹ́. Kàkà kẹ́rẹ̀ smooth báyìí, làpálàpá àti àwọn làkú ègbé, gbogbo ẹ̀ ló kó ìtàn ẹ̀. Tẹ́ bá rí àwọn bẹ̀rẹ̀ bí àgbákò, ẹni kò ṣe apá ẹ̀ síta. Apá tèmi rèé. Ṣé ẹ lè rí bẹ̀rẹ̀ bí ẹyọ kan bẹ̀? I'm a black, I'm beautiful. Ẹni kí àdùfẹ́ kó ṣe apá ẹ̀ síta, kó sì tán ẹ̀. Eléyìí tí òrọ́kùnrin dòyì, gbogbo ògbó ẹ̀ báyìí, Spiderman ló kọ́lé sí. Ẹ̀ ń gbọ́ Spiderman, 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 Spiderman ló kọ́lé sóbò eléyìí. Cobwebs báyìí. Ó ní bàbá kan tí wọ́n ní kó lọ jẹṣẹ́ bọ̀bọ́ ẹ. Nígbà tó ń débẹ̀ báyìí, tó ń ṣìtọ́ báyìí, ṣe lòun bẹ̀rẹ̀ sí ní cobweb, cobweb gbogbo ẹ̀ tí wọ́n. She's only 38 years old. Ẹ wo bó ṣe dàbí ìyá kútúwéje. Ẹ wo 38 years old bó ṣe rí. Ẹ wo 38 years old bó ṣe rí. Ó dàbí ọ̀bọ olòṣì ẹlẹ́dẹ̀. Ó dàbí ẹlẹ́dẹ̀ farm. Ó dàbí ẹlẹ́dẹ̀ farm. Ó kúnlẹ̀ ní pẹ̀pẹ̀pẹ̀pẹ̀tẹ̀. Ìwọ̀nba Ọlọ́run máa mọ̀ jẹkújẹ tó ti jẹ. Olórí burúkú aláyé bàjẹ́. Bó ṣe wà yẹn, àdágbé ni àdáfà. Kò sọmọ lọ́wọ́ ẹ̀ mọ́, wọ́n ti gbọmọ. Ìjọba ló bá ń tọ́mọ. Ṣẹ́ni táwọn parẹ́ ò yá? Ìjọba òdédé gbọmọ lọ́wọ́ èèyàn, wèrè èèyàn ló máa ń gbọmọ lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ parẹ́ eléyìí, àwọn ti gbọmọ. Àwa wí tán, eyín ẹ̀ kan á máa claim òun lówó. Bó ṣe wà yẹn, òun nìkan ló mọ Tinubu.
Bó ṣe mọ Tinubu ló mọ governor Èkó. Bó ṣe mọ governor Èkó, gbogbo 36 state governor Nàìjíríà, gbogbo wọn pátápátá ló ní nọ́mbà wọn lọ́wọ́. Kúrò eléyìí máa sọ pé kábíyèsí fẹ́ fẹ́ òun. Ẹ gbà mí, palace wo ló fẹ́ gbé olóòórùn ìwọ? Kélé máa ní kábíyèsí fẹ́ fẹ́ òun. Bẹ́ẹ̀ náà ló sọ pé kábíyèsí Ọ̀jàjà wa toast òun. Eléyìí eléyìí, bóyá wọ́n fẹ́ fi ẹ́ ṣètùtù nífẹ̀ẹ́, bóyá wọ́n fẹ́ fi ẹ́ kókú lọ kárùn lọ nífẹ̀ẹ́. Tó bá mú kábíyèsí toast ẹ, wọ́n fẹ́ fi ẹ́ ṣe kókú lọ kárùn pápá àìwò okú pin ẹni báwo okú pin. Wọ́n fẹ́ fi ẹ́ ṣètùtù ìfẹ́. Kábíyèsí àfẹ́wọ́ olòṣì, ìwọ lórí burúkú eléyìí kíkàn yìí, ọmọ àlè. Ó dẹ̀ lọ tag show mi sí màmá báwo. Kò ní dáa fún ẹ bóyá dárúkọ ọmọ ológo yẹn, kò ní dáa fún ẹ. Ó lọ́kọ̀ lọ dárúkọ ọmọ ológo ẹ, ó lọ dárúkọ ọmọ ológo sórí péèjì ẹ. Kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí i. Abẹ́rẹ́ eléyìí tó dàbí ẹlẹ́dẹ̀ oko ìyá mi, sorry, oko ìyá ìyá mi. Mo rántí ìgbà tí mo wà kékeré, tí mo lọ sóko ìyá ìyá mi, tí mo lọ visit wọn, ta lọ sọ́lùdé, ẹlẹ́dẹ̀ tí mo bá bẹ̀ ó jọ igẹ́ yìí. Olórí burúkú ẹ̀, wọ́n dẹ̀ ti pa lọ́dún náà lọ́hùn. Ó tún lọ padà, kò wá wá lẹ́lẹ́dẹ̀ mọ́, ó wá léèyàn àwa tó ń pè é ládùfẹ́. Ẹ jọ, ṣé ẹdẹ́yìn ẹ̀kọ́ máa ń jádùfẹ́? Gbogbo àwọn àdùfẹ́ tí mo mọ̀ láyé mi, eyín wọn ò kì í kan. Olórí burúkú alágbàkọ yìí, ẹlẹ́dẹ̀ ẹ̀gàn lórúkọ ẹ̀, ó wá pèrè ládùfẹ́ pẹ̀lú ẹ̀ lórí báwọn èèyàn máa dùn òun fẹ́. Ìwọ olóṣìwọ́ tó ti kọ̀ táwọn ọkùnrin sá pa, tọ́mu tó ń sá lọ. Ẹ eléyìí kíkan pèrè ládùfẹ́, àwọn olófin ẹ lórúkọ yẹn náà. Ẹ eyín ẹ méjèèjì ló kán. Olórí burúkú níbi tó ti tẹnubọ̀lẹ̀ kiri, ó ń tẹnubọ̀lẹ̀ kiri, tẹnubọ̀lẹ̀, tẹnubọ̀lẹ̀. Ẹlẹ́dẹ̀ ni ẹlẹ́dẹ̀ nìkan lọ́gẹ̀gùn fún kó máa fẹnu wúlù kiri. Ibi tó ti fẹnu wúlù kiri, eyín ẹ̀ ti kán. Olòṣì, a máa fọwọ́ wá gbajúmọ̀ onídọ̀tí. Ìwọ olóòrùn, ìwọ ọmọ àlè játijàti, olòṣì, wa ń pè mí ní bully. Ìwọ gángan ní bully náà. Ìwọ ló ń sínwín kiri. Kò sẹ́ni tó dá èkó ló ẹ̀mọ́ lọ́yọ̀. Ta ló dá ìyá ẹ̀mọ́ lọ́yọ̀? Ta ló dá èkó ló ìyá ẹ̀mọ́ lọ́yọ̀? Kọ́ lọ visit ẹ̀, who cares? Àbẹ́lẹ̀ ti ya wèrè. This is the first and the last show tí máa ṣe fún ìyá ẹ̀. Kọ́kọ́ lọ tún eyín ẹ̀ ṣe àti gbogbo làpálàpá tó wà lábẹ́ ẹ̀ àtàbí ẹ̀ yẹn, gbogbo ara gbẹ̀rẹ̀bí tó ti sán pa yẹn. Kọ́kọ́ lọ máa ṣímẹ̀kì ara gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Kọ́kọ́ lọ jẹ́ kí ara ẹ̀ smooth náà, kémi àti ẹ̀ tún máa sọ̀rọ̀. Ìwọ lórí burúkú tó tún dé airbornet lọ́sàn-án gan l'Amẹ́ríkà, ìwọ alágànà, olùṣẹ́ lẹ́nu rírùn ẹ̀. Tẹ́lá tẹ̀ tí rí ṣèpò ètí ẹ̀, ẹ̀ mọ̀ pé ódọ̀ tó máa jáde ní ẹnu ẹ̀ báyìí, ó ju ti latrine lọ. Ódọ̀ tó máa jáde lẹ́nu wèrè yìí, ó ju ti latrine lọ. Olùṣẹ́ lójú kan bọ́dì. Èmi mo bá tẹ̀lé, mo ní kó má rokodo. Ọkọ mi ti wọ wèrè lójú, kó lè dún ẹ. Ọkọ mi ò dún àpátápàrà, ọkọ mi ò kì í dún àpátápàrà ògiri àlàpà. Olòṣì wà lọkọ̀ òun máa ṣọ́kú. Báwọn ọmọ ẹ ṣe máa ṣọ́kú mọ́ social house nìyẹn. Ìwọ kọ́kọ́ tó tún jẹ̀yà wọn gan, ó máa ṣọ́kú tó máa rárin lọ, tó máa rárin ayé, tó máa rìn lọ. Olòṣì, kò ní dáa fún ẹ. Àwa ibi tán ní òun pray, ó ń pray fún Bíọ́lá Báyọ̀. Ẹ àtàrí Bíọ́lá Báyọ̀ má yẹ káwọn ilé èkó bẹ ayé lè má ti bàjẹ́. Eléyìí ò máa rọ́kùnrin dò láti 1980 lọ́ ti gégùn fòbù ẹ̀, kò rọ́kódó ní kó sí òbù ẹ̀. Oríṣiríṣi cobwebs ló máa rí bẹ́ẹ̀. Bí Spiderman ṣe ń kọ́lé síbẹ̀ ní Black Spider ń kọ́lé sóbù ẹ̀. Oríṣiríṣi cobwebs. Kọ́kọ́ lọ grease òbù ẹ̀ tó ti dógùn. Hey hey, Adúfẹ́, hey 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 hey, Adúfẹ́, lọ grease òbù ẹ̀ tó ti dógùn. Kọ́kọ́ lọ fi òróró àbí kó wá òróró, kọ́kọ́ grease òbù ẹ̀. Olóbòdì pẹ̀tà, olòṣì, bó ṣe wà yẹn, kó gbọ́dọ̀ la òbò, á máa bù tì ní torí ó ti pẹ́ tọkùnrin ti débẹ̀, gbogbo ẹ̀ ti jẹrà, white múkọ̀múkọ̀ ló máa jáde lóbo wèrè. Wọ́n fẹ́ máa ta sáwà tá à ń rokodo láàárọ̀, morning, afternoon, night. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Abẹ́rẹ́ bóyá divert mi ṣá. Ta ló tẹ̀ sọ mi pé ó ń ṣe ṣóò fún mi gan-an? Ẹni ẹ fọkọ̀ ẹ bá má divert wèrè lélẹ̀ ṣá. Mo kọ́kọ́ wò pé kí ló pa ẹ, kí ló bí mo ní mo ti mọ wèrè rí. Ẹ seriously, mo wo pé ah, ibo ni mo ti mọ wèrè rí? Ah, àbádùfẹ́ ìyá wèrè ni. Ah, àbórí ẹ̀ burú ni. Ah, olóbò microwave, olóbò wèrèpè, ó máa ṣòfò ni. Ah, ó dẹ̀ bọ́ síta bí èèyàn gidi. Ó ní ẹ ìwọ mock Bíọ́lá Báyọ̀. Ẹ jọ, kí ni mo fi mock ẹ̀? Kí ni mo fi mock ẹ̀? Èmi mo dá lé ẹ̀rú ni? Ṣé mi mo dá lé Bíọ́lá Báyọ̀ rú ni? Nǹkan tó kọ síta la kà, á dẹ̀ analyse ẹ̀. Ṣe bíbá ẹ̀gbọ́n la tuntun ń bẹ ọkọ ẹ̀ pé kọ́kọ́ ẹ padà sílé. Ẹ jọ, ṣé mo mock ẹ̀? Mo béèrè. Àbí tó yẹ pé mo dẹ̀ sọ pé à lè ṣe prayer fún, à ṣe prayer fún favourite wa lọ́wọ́. Ẹ jọ, ṣé ká gbé tiwa lẹ̀ káṣọ́ ọ̀yàn ni? Ṣé ká gbé tiwa lẹ̀ káṣọ́ ọ̀yàn ni?
Àwọn tiẹ̀ ló máa ṣàdúrà fún. Kí ni wọ́n á sọ tó jẹnu mi lọ tó lórí burúkú eléyìí kíkàn yìí, eléyìí kíkàn, eléyìí gbígbóná yìí, tó gbẹ̀nu òṣì tó ta sí mi? Ẹ imagine, ọkọ mi ló ràn mọ́ lójú. Olórí burúkú ní yín dẹ̀rẹ̀. Ọkọ àárọ̀ tẹ́ bímọ fún ẹ ní jókòó, wọ́n ní ẹ múdi lẹ kẹ múdi lọ, kẹ mórí lọ, kẹ má mẹ́wàá lọ. Ìgbà ńlẹ̀ ń pàtẹ òbò torí pé ti lo cream. Olòṣì, olòṣì. Ìyá kọ́ àwa adúró gbẹ̀kọ́ o. Òun lọkọ wá ṣe tẹ̀kọ̀ wá lọ sórí ọ̀tà tá a máa gba ring tó máa wà legalize. Olòṣì, olórí burúkú, ajẹgbodò wọn máa ń wẹ́ni kúra ni o. Tó bá ti lè rí wọn bọ́ọ̀ ṣe lọ́kọ yẹn, tó bá ti lẹ́ni tó lọ́kọ, inú àwọn máa bí wọn. Àdùfẹ́ máa ṣe content máa tọkọ mi afẹ́ èkìtì pa orúkọ ẹ̀ máa fi ṣe title ẹ̀ pé Àdùfẹ́ olórí burúkú how market. I challenge you, go and bring man that will kiss you. Ẹlẹ́nu rírùn. Eh? That Ijebu is a slave to Badagry. Ewa told me you must be a massive. Ijebu is a slave to Badagry. Eh, a slave náà ni. Ó ìtumọ̀ ẹ̀ ni pé èmi jẹ́ slave sí èmẹ́ṣọ̀. Ẹjọ́ tí n bá jẹ́ slave sí èmẹ́ṣọ̀, ṣé bàbá ẹ̀ tí ò níran, bàbá ẹ̀ tí ò jẹ́ èèyàn, òun fúnra rẹ̀ ò tí jẹ́ èèyàn tó rẹ̀ mo ṣe rántí bàbá ẹ̀. Ṣé bàbá ẹ̀ tí ò jẹ́ èèyàn ni màá lọ sọ màá fẹ́ slave fún? Mo ń béèrè. Ṣé bàbá ẹ̀ tí ò jẹ́ èèyàn, àbí tí orúkọ bàbá tòun bá gbé òun, ṣé ó yẹ kí òun máa ráre ayé ní Amẹ́ríkà tó wà yìí? Ẹ́ ṣé orúkọ tòun tó yẹ pé bàbá títí ẹ gbé, ṣé orúkọ ó yẹ kóun máa ráre l'Amẹ́ríkà? Ẹ̀ńtàrẹ òyà ó wá wo èmi ṣùṣù, ó dé mi slave sí èmẹ́ṣọ̀. Ẹjọ́ tí ìbá slave sí èmẹ́ṣọ̀, ṣé bàbá ẹ̀ tí ó jẹ́ èèyàn ní kí slave sí? Mo ń béèrè. Kẹ́ ẹ pè mí slave Lizzy Anjorin, slave ẹ̀ náà ni mí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ẹni tó bá ju ni lọ, ó lè ju nínú gbogbo nǹkan lọ́ fi jù mí lọ. Èmi ò bá yín ṣe competition bí báyìí. Ẹ̀yin ni ó lò ṣì tẹ máa ń ṣe wúga wúga sí olówó lórí social media yìí. Mi ò tí ì rẹ́ni tó tó Lizzy Anjorin inú gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé wà nílùú òyìnbó yẹn tẹ́ ń ṣe speaker yẹn, mi ò tí ì rẹ́ni tó tó Lizzy Anjorin inú gbogbo yín. Ẹ máa gbé jẹ́ forí, tẹ́ bá dẹ̀ máa kú ní ẹ kú, tẹ́ bá máa kú lẹ́ ẹ kú. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kò tí ì sí tó lè gbogbo yín tẹ́ jẹ́, kò tí ì sí tó lè gbé gẹ̀ẹ́sì fún Lizzy Anjorin. Yálà yá yín ló jẹ́. Táwárẹ̀ tó jù wá lọ àásọ, táwárẹ̀ rẹ̀ tí ò tó wa àásọ. Kí ló ń ta yín lára bẹ̀ ṣe bẹ́ẹ̀ mi mò ń slave? Adúfẹ́ ọmọ ìyá wèrè. Adúfẹ́ ọmọ ìyá wèrè, ó play mi, ó máa ṣòfò. Adúfẹ́ ọmọ ìyá wèrè. Mò ń bọ̀, mò ń bu ara ó ti ranjú ṣe ṣò, ó ti yanjú ṣe ṣò, ó lò sí. Wèrè yìí dẹ̀ máa ń wá sórí ṣó torí ẹ̀ mo dá àwọn wèrè mọ̀. Tó bá ti comment mi, ìyá ń porúkọ wọn, ẹ̀rí mi kì í porúkọ ẹ̀, ó máa wá sórí ṣó mi. Ìjọ mò ń ṣe ṣó mi báyìí tó ní, "Zi mama, I want you to do give away, send your account number." Mo ní níbo? Wèrè lélẹ́yìí o, wèrè gidi. With the causes she saying about me and your children, forget it o. Bó ṣe wà yẹn, ká ní ó mọ heavy èpè tó ń ṣẹ́ pé ọ̀dọ̀ òun ló ń lọ, kò ní gbé èpè wá sọ́dọ̀ èmi àtàwọn ọmọ mi. Sọ̀rọ̀ mi yé yín? Ká ní ó mọ èpè tó ṣẹ́. Anyways, ó mọ̀ pé òun ò láwọn ọmọ tó máa forí gbèpè tó dáwọn ọmọ yẹn, ìjọba ti gbà, wọ́n ti dọmọ lọ́mọ ara ẹ̀. Láìjọ tó ti ń ṣépè fáwọn èèyàn lórí social media ẹ̀, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ta ló máa ń sunkún, òun nìkan náà ló máa tún padà bọ́ta wá sunkún. So ìyí tó ti ṣẹ́ fúnra ẹ̀ ń sìn, ìyí tó ti ṣẹ́ fúnra ẹ̀, ká ló mọ repercussion ẹ̀, nǹkan tó ń ṣe fúnra ẹ̀ yẹn, ó mọ repercussion èpè tó torí ẹ̀. Kó tó ṣépè fún èèyàn, kọ́kọ́ lọ wò ó, ṣẹ́ni yẹn ò ní àbìlù, ṣé kò ní dèpè dànù, ṣé kò ní dèpè dànù? Kọ́kọ́ wádìí kó tó ṣẹ́ èpè. Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé ẹrù tó bá mọ̀ pé ò lè dá gbé ni ó dì, ẹrù tó bá mọ̀ pé ò lè dá gbé ni kò dì. Bó ṣe wà yẹn, ẹ wò, ẹ̀yin náà ẹ wò bó ṣe kún, ẹ wò kùn, ẹ wò kùn ẹ, ẹ wò kùn, ikùn ẹ nìyẹn o. Ẹ wò ẹwẹ tó ń bú. Èpè ló dí ikùn ẹ, kì í ṣe ọ̀rá. Èpè ló dí ikùn wèrè. Ìyábọ̀ pọmọlẹ́kúnjayé ẹ̀ lẹ́jàre. Èpè ló dí ikùn ẹ̀. Ta ló fi rẹ́dẹ̀dì sí comment? Ta ló fẹ́ fẹ́ ilé ìnà? Ẹ wo kun ẹ̀ náà, ẹ wo kun ẹ̀. Wúmà tó máa ń ṣe ṣóò ní Canada gan kò ní kùn. Ẹ wo eléyìí, bó ló ti gbé rí kùn wèrè, omi ní kùn. Ẹ wo kùn wèrè, ẹ̀yin náà ẹ wò, Ẹ wo kùn ikùn ẹ̀ ló tóbi bẹ́ẹ̀ yẹn o. Èpè ló dínkù ẹ̀ tó yẹ lè ṣe rí àwọn cobwebs, làpálàpá gbogbo ẹ̀ tó wà nítan ẹ̀. Àwọn ọmọ ayé wọ́n ní picture ẹ̀ lọ́wọ́ níjọ́ tó lọ wọ mí ìmẹ́ tó ní kó lọ wọ armless. Tẹ bá rí gbogbo gbẹ̀rẹ̀ bí ayé, tẹ bá rí gbogbo gbẹ̀rẹ̀ bí tó wà ní apá ẹ̀ bó ṣe wà yẹn, nǹkan tó ń ṣe ni pé tó bá ti wá sórí show mi, kì í fún l'attention, torí mo mọ̀ pé wèrè ni dẹ̀ ni mi ò ṣe ń fún ní acknowledge o. Ọdún lẹ́yìn Elédùmarè, mo mọ̀ pé wèrè ni. Àwọn wèrè yẹn wọ́n pọ̀ tó dẹ̀ ń lògùn wèrè. Òun ló máa padà bọ́dà lọ́la tó máa wá sunkún o. Mi lè forgive tí màmá ó jẹ́ kó gbọmọ mi. Ó máa mórúkọ tèmi náà sẹ́nu pé mi jẹ́ kó gbọmọ òun. Very stupid woman, 38 years old. Ẹ wo bó ṣe rí. Ṣé èmi àtẹ́lẹ̀ wà nù ẹgbẹ́? Ṣé lè dúró sẹ́gbẹ̀ẹ́ mi ni? Ọmọ méjì ló bí lórí báyìí. Àwa tá bímọ márùn gan-an. I stand out. Ilé àpàtì àlàpà, eléyìí ògiri àlàpà, eléyìí tó ti tán fún, eléyìí tó yẹ pé gbogbo ọpọlọ ẹ̀ ọ̀rá ló di. Tẹ́lẹ̀ bá lọ́pọlọ ni eléyìí ò ní máa ṣe ṣó. Eléyìí rádaràda yìí, eléyìí rédèrèdè, eléyìí ìmọ̀kúmọ̀ yìí, ìmọ̀kúmọ̀ lélẹ́yìí nà. Mo sọ pé màláìkà tó mọ eléyìí, iyẹ̀pẹ̀ tó fi mọ àwọn olóríire kù tó wá ṣa gbogbo ẹ̀jọ́, òun ló ṣe dismantle eléyìí. Ìmọ̀kúmọ̀ ọlọ́mọ tẹ́ bá rí oríṣiríṣi iyẹ̀pẹ̀ lọ́ fi mọ eléyìí. Eléyìí ò ní làákàyè, kì í ṣe iyẹ̀pẹ̀ odidi lọ́ fi mọ eléyìí o. Iyẹ̀pẹ̀ tó fi mọ àwọn ọmọ ológo kù báyẹn mọ̀. Tẹ́ bá dọ́dọ̀ àwọn tó mọ amọ̀, tó mọ pot, tó bá kó bundle iyẹ̀pẹ̀ tó bá fi mọ pot, ó máa fine, but tó bá kó àwọn pieces iyẹ̀pẹ̀, ó máa rí gbàgùn gbàgùn. Pieces iyẹ̀pẹ̀ tó fi mọ àwa kù lọ́ fi mọ eléyìí, òun ló ṣe dàbí mọ̀kúmọ̀. Ẹ wo bí ikùn ẹ̀ ṣe rí, ìtọ̀ ẹ̀ kan báyìí, ìtọ̀ ẹ̀ ó tó rélìwé kan. Eléyìí tí ò lòbò, eléyìí tí ò lè fọ òbò ẹ̀, ọwọ́ eléyìí ò dòbò ẹ̀ náà, òbò ẹ̀, gbogbo òbò ẹ̀ ti dí, ìtọ̀ ti pòbò mọ́. Ọlọ́run bó ṣe ń tọ̀, bábú wáyà ló fi ń tọ̀. Olórí burúkú ọmọràn kíran. Ẹ ìmájì wọn ní irú eyín wo leléyìí báyìí? Ẹ wo eyín ẹ̀, eyín ẹ̀ ti kán. Èmi ò tí ì rí kéyín èèyàn, eyín obìnrin, eyín ẹ̀ bíi mẹ́rin ló kán lókè. Ìwọ kán lẹ́yìn, ìwọ téyín ẹ̀ ò bẹ́gbẹ́ pé ẹ, ìwọ téyín ẹ̀ ò bẹ́gbẹ́ pé, ó lò ṣì aládùn lójú wọn tó tí ì ríran dáadáa. Orí èmi kémi lo gíláàsì kì í fi máa ríran. Àtàtì etí ẹ̀ tọ́lọ̀ ti gbójú lọ́wọ́ ẹ̀, tó o bá lo gíláàsì ò lè ka comment. Ìwọ tójú ẹ ti fọ́ àdùfẹ́, ìwọ ó ti paṣọ kó máa gbọ́ mi báyìí. Ìwọ àtàtì etí tọ́lọ̀ ti gbójú lọ́wọ́ ẹ, ayé gbọmọ lọ́wọ́ ẹ, Ọlọ́run gbójú lọ́wọ́ ẹ, Ọlọ́run gbà láfíà ẹ, òbú ẹ dògùn kọ́ọ̀bù ẹ ìsì àwọn Spiderman ló ń kọ́lé sóbù ẹ. Ó lò ṣì. Àwọn ibi tó wá fẹ́fẹ́ mi ta yìí kò ní dáa fún ẹ bó tẹ̀ ṣe táìtì orúkọ mi ẹ. Orúkọ yẹn kò pọ̀ létí ẹ ní Zimama, kò pọ̀ létí ẹ ní. Olórí burúkú eléyìí kíkan, kọ́kọ́ lọ fix eyín ẹ. Adùnfẹ́ Akínbọ̀bọ̀yè, ikú pa ẹ́, ikú pa ẹ́, o máa ráre ayé gbẹ̀yìn ayé ẹ ni. Ìwọ tí ikú ẹ poroporo ayé máa lù fún ẹjọ́, o máa ráre ayé gbẹ̀yìn ayé ẹ ni. Èmi ni wọ́n ṣépè fún. Ó lọ béèrè lọ́wọ́ àwọn tó ní ẹ. Àwítọ́ sọ pé kò sí Ògún l'Ondo State. Wàá mọ̀ pé Ìjẹ̀bú ló ní Ògún. Wàá mọ̀ pé ìdílé Ògún sọ̀yà mo ti jáde. Ó máa ṣòfò dànù, ó máa ráre ayé ni, Ògún ló máa pa ẹ́. Bó ṣe wa mọ́tò yẹn, ò ní wakọ̀ délé, ó máa kú sọ́nà bí èéfín ni, ó máa tàjò gbé sájò ni. Ìwọ olòṣì wọn, ìwọ ọmọkímọ yìí, ìwọ ẹlẹ́dẹ̀ ẹ̀gàn yìí, ìwọ olórí burúkú ọmọ òfò yìí, ìwọ kán lẹ́yìn, olòṣì. Kò tún ríran at 38 ẹ, kò tún ríran at 38. Ẹ ìmájí kọ́ ọmọ 38 ẹ̀ kó má ríran. Gbogbo oríṣiríṣi àdánwò ló ṣàwà lára ẹ, àdánwò ayérayé wà lára ẹ. Ìwọ lọ̀rá dí ikùn ẹ, gbogbo ilé ọmọ ẹ ọ̀rá ti di. Látàtà ti gbọ́ ọmọ méjì lọ́wọ́ ẹ, ò rí mi bí. Ọkùnrin tó bá ti dún ẹ báyìí, ọ̀rá ló ń kàn lóbò ẹ. Gbogbo ọkùnrin ti sá lọ, kọ́ọ̀bù ẹ̀sẹ̀ ló ń dún ẹ lóbò. Gbogbo ẹ̀ ló ti kọ́lé sóbò ẹ, òbò ẹ ti dí pẹ̀tà. Ọ̀gbẹ́ni lọ́rẹ́ pọ́ pupa kó fi grease òbò ẹ. Àdùfẹ́ kí bọ̀bọ̀ yí àṣẹwó. My husband dey enter your eye. My husband dey enter your eyes. Ọkọ mi ò kì í dẹ́lẹ́dẹ̀, ọkọ mi ò dẹ́lẹ́dẹ̀. Àdùfẹ́ olóbò wèrè, olóbò rírun, olóbò mú kọ̀. Ọkọ mi ò dẹ́lẹ́dẹ̀, ọkọ mi ò dẹ́lẹ́dẹ̀. Lọ́dọ̀ àwọn wèrè bíi tiẹ̀ l'Amẹ́ríkà. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn gbogbo àwọn tó so mọ́ ẹ. Olòṣì, olórí burúkú. Ó lè yẹ kó fẹ́ dún ọkọ actress Bíọ́lá Báyọ̀ yẹn ni o. Ó lè ti wọn wá náà bẹ̀ẹ̀ kiri. Òun náà máa ń ṣe camera down. Àwọn ọkùnrin tó ṣe camera down pẹ̀lú ẹ̀, àwọn ọkùnrin tó ṣe Àdùfẹ́ Akínbọ̀bọ̀yè, kò ní dáa fún ẹ. Mo mọ̀ pé wò ń wò mí. Ó lò sí ní ẹ. Ṣó fẹ́ dọ́kọ mi ni? Àdùfẹ́, ṣó fẹ́ dọ́kọ mi? Eléyìí kíkọ́ olóbò rírùn. Àdùfẹ́ olóṣì, olóṣì, olórí burúkú, ògùn ló máa pa ẹ́. Àwítọ́ òun sọ pé kò tó gbọdọ̀. You are 38 years old, ojú ẹ̀ ti fi ẹlẹ́sàáyé lọ. Tó o bá dé kíláàsì, ò lè kàwé. Kò ní dáa fún ẹ. Oníkípa àbùsí, ta ni wọ́? Ta ni wọ́, olóṣì? Ìwọ Àdùfẹ́ alágọ̀nà, ìwọ olórí burúkú, ìwọ olórí burúkú olóṣì, ìwọ ìmọ̀kúmọ̀. Àwọn ló halẹ̀ mọ́ ipò kan tiẹ̀ lọ táìtù orúkọ mi lórí show ẹ̀yẹ. Kò ní dáa fún ẹ. Ó rí pé mo wá báyìí lórí show ẹ̀, ó rí pé mo wá báyìí yá ẹ̀ lórí show ẹ̀. Àwọn tó olèmí mọ̀ kí Bíọ́lá Báyọ̀ pé àwọn ọmọ ẹ tíjọba gbà máa kú mọ́ ẹ lọ́wọ́. Ìwọ gan fúnra rẹ̀ máa dòkú. Àwọn ló fẹ́ máa halẹ̀ mọ́, àwọn ló fẹ́ máa halẹ̀ mọ́. Oníkọ́ ló máa béèrè lọ́wọ́ Abíọ́lá, kọ́ ló máa béèrè lọ́wọ́. Ìwọ náà ló máa lọ béèrè lọ́wọ́ àwọn ará ọ̀run náà. Ìwọ ní kọ́ ló máa béèrè lọ́wọ́ àwọn ará ọ̀run. Olùsọ ní you are so funny. Kò ní dáa fún ẹ bó ṣe sọ pé you are so funny yẹn. Ìwọ gọ́gọ́ ní wèrè náà. Ìwọ ni ṣó orí mi kí n ta sí ẹni lórí show mi ni. Never will I date your husband. Irú apá ẹ kọ́kọ́ mi gan lè dún ẹ. Òbú ẹ ti dógò, òbú ẹ ti rùn. Sọjọ́ tó ti dún ẹgbẹ̀yìn ológbò gírísì lọ gbé epo pupa lọ fífọ òbú ẹ. Òbú ẹ ti dógò òrókódó. Tó bá rókódó, òní sọ pé ọkọ ẹ máa kú. Òní sọ pé àwọn bàbá ọmọ ẹ, bàbá ọmọ òṣì tó bí àwọn ọmọ òfò fún, òní sọ pé àwọn ọmọ òfò máa kú. Olórí burúkú, olòṣì, máa bú ìyá ẹ. Mélòó lára ìyá ẹ? Àwọn ibi tó ń sọ pé èmi ń ṣẹrú, ṣé bàbá ẹ tí ò jẹ́yàn ní kèmí ṣẹrú fún ni? Bàbá ńlá kú bàbá ẹ tí ò jẹ́yàn ní kèmí ṣẹrú fún. Kò ní dáa fún ẹ, kò ní ṣoríire, ó ní ṣáwọn tó dáa jẹ. Ìwọ olòṣì, tí Amẹ́ríkà ò bá gbé ẹ, ó dẹ̀ jẹ́ kó fi ẹ́ sọ̀kò dànù sí Nàìjíríà. Jẹ́ kó fi ẹ́ sọ̀kò dànù náà. Ṣe bọ́ṣà ti gbọmọ lọ́wọ́ ẹ, ò ṣàrèrè Amẹ́ríkà jẹ. Àdúfẹ́, ó rẹ́rẹ́ Amẹ́ríkà jẹ. Olòṣì, ó wá sọ ìwà wá àwọn èèyàn tó máa ṣe kámẹ́rà fún. Ṣé èmi àti ẹ wá wà nù ẹgbẹ́ ni? Ṣé èmi àti ẹ wá wà nù ẹgbẹ́ ni? Àbí tájà ẹ bá ń sínwín, kò yẹ kó máa mójú olówó ẹ̀? Tí ajá ẹ bá ń sínwín, Àdùfẹ́, ṣé ajá ẹ, tí ajá ẹ tó bá ń sínwín, kò yẹ kó máa mójú olówó ẹ̀? Àbí wọ́n sọ fún ẹ pé èmi wà náà kánkọ́sì àwọn wèrè bíi tiẹ̀? Àdùfẹ́, àwọn ibi tó ń pèrà àwọn wèrè wọn ló fún ẹ ládùfẹ́ náà. Kò ní dá fún bàbá ẹ àti ìyá ẹ tọkàn wo ẹ, tọkàn wo wọ ìwọ tó ní brighter future tó fún ẹ ládùfẹ́. Ìwọ tó ní brighter future, ó ní brighter future náà. Àwọn ìyá ìyá ẹ olófẹ́ ládùfẹ́. Kò ní dá fún òbò, kò ní dá fún òbò tó gbé ẹ wá sáyé, kò ní dá fún àti wáyé ẹ, kò ní dá fún oko bàbá ẹ tó dò ìyá ẹ tó pọ̀ àtọ̀ òṣì tí ìyá ẹ lóbò tó fi bí ìwọ ọmọ àlè, ìwọ ọmọ ọ̀ràn kíran, ìwọ ọmọ ọ̀ràn kíran. Wá bọ̀tà tó bá tẹ̀ wá ń bọ̀ àwọn sàwáwù ẹ. Ṣé èmi wọn sọ fún ẹ pé má lọ síbi tó lọ yẹn? Wọn sọ fún ẹ, Àdùfẹ́? Wọn sọ fún ìyá ẹ pé má lọ síbi tó lọ yẹn? Ìwọ lòṣì, ọmọ òfò yìí, ìwọ olórí burúkú, akótilétà, ọmọ ọ̀ràn kírun. Abọ́ta yíyí, àbí kẹ́jẹ́ ká bá mẹ́jẹ collect my children, àbí kẹ́jẹ́ ká gbọmọ mi tó bá tún dọ̀la. Ẹ tá bọ́ jẹ́ ká gbọmọ mi tó bá tún dọ̀tún la agbẹ́dẹ́gbẹ́ ẹ jẹ́ ká gbọmọ mi. Olórí burúkú, olórí burúkú, alágànná, ọlọ́pọlọ dògùn. Èmi mo ní kọkùnrin má dùn ẹ? Ṣé mi mo ní kó má rọkọdó? Olórí ibú, olóbó òrèwèrè, olòṣì. Ó ti rìn káàkiri gbogbo social media, kò rọ́kùnrin fẹ́. Látijọ́ tí mo ti mọ̀ ẹ́ lórí social media, mi ò rọ́kùnrin pẹ̀lú ẹ̀rí. Olórí burúkú, olórí dọ́ta, gbogbo ẹ̀ ló fail, ó fail, ó tún dóko, ó bímọ, ó fail ní ìdíkà tọmọ. Orí pé wáyé asán, gọ́ọ̀mẹ̀ntì ló bẹ́ẹ̀ tọmọ ẹ̀. Ó fail, ó rọ́kọdún ẹ, ó rókódó mọ́, ó wá ń kọra lórí social media. Wọ́n náà wò bó ṣe rí. Apá àti àlàpà, apá àti àlàpà, ọmọ ọ̀nà kìràn, 38 years old. Nígbà tó wà 38 tó ti dàbí òkú ayé báyìí. Jọ tó bá máa wọ age of 50 years, tó bá máa wọ age of mọ̀mí Adébíyí aláṣọ àdúrà, wàá máa rùn lamẹ́ríkà, á máa gbóòrùn ẹ̀ Germany. Ìwọ tó ti ń rùn lẹ̀ pa. Ọ̀gbẹ́ni, lọ kú síbi kan, kókó sí dànù, kókó rí burúkú kúrò lórí péjì mi lọ́wọ́ mi kú sí. Àdùfẹ́ òkú èèyàn, kí ló ń ṣe? Kí ló ń ṣe láyé? Ó rí pé ó kàn wáyé asán. Òbí mọ ò tọ́mọ, ó rọ́mọ tó ò rọ́mọ wò. Àdùfẹ́, tí àwọn èèyàn bá ń ṣe ṣòfò ẹgbàá ẹ̀, máa ń wò pé ẹ fi gẹ́ yìí lẹ̀ pé Ọlọ́run ti gbọ̀dọ̀ gbé àlébù sí lára àtàdánwò tó ń bá ká tó lè bọnú ẹ̀. O tó akọjá yìí, o trespass, o wá bá mi lórí show mi, òun wo show mi, mò ń ṣe show yálà já ẹ. Ìwọ ọmọ òfò yìí, wà lọ tọ kámẹ́rà wá fún ìyá ẹ. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn alátìlẹyìn ẹ. Ìwọ alágànná, olóṣì, ẹlẹ́yà ni ẹ nà. Ìwọ tó ń ṣẹlẹ̀, ìwọ tó ń ṣẹ̀sìn, kò sẹ́ni tó jẹ́ báyìí ṣe. Ìwọ alágànná, olòṣì, olóòórùn, gbogbo làpálàpá ara ẹ̀ yẹn náà kọ́kọ́ lọ tún ṣe. Gbogbo sórí gbogbo làpálàpá, gbogbo àrà tó ti sán pa ẹ́, gbogbo gbẹ̀rẹ̀ bí àwọn gbẹ̀rẹ̀ bí àgbá kò tó mú gbépo sí gbogbo apá ẹ̀ yẹn, kọ́kọ́ lọ ṣe surgery fún náà. Ó rọ ọmọ ni, ọmọ méjì ló bí nà, ọmọ méjì ló bí nà. Kí ló wá dé táre ẹ bàjẹ́ bẹ́ẹ̀ yẹn? Òbí wọn méjì, gbogbo ara ẹ dẹ̀ sàn wéré bẹ́ẹ̀ yẹn. Ṣé ìwọ àtàrà jà ni? Ṣé o.